Aláròye máa wí o. Aláròye máa wí o. A kì í torí gbígbó ká pàjá máa wí o. A kì í torí kíkàn ká pàgbò máa wí o.
Ẹ jẹ́ ká béèrè, kí ló ń bíyàwó Tinubu nínú o? Ìyàwó ààrẹ wa Olùrẹ̀mí Tinubu bínú. Ó bínú gan-an lọ́sẹ̀ tó kọjá o. Ìbínú náà ló sì fi sọ̀rọ̀ sáwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti jápa, ìyẹn àwọn tí wọ́n ti sá lọ sílùú òyìnbó nítorí pé Nàìjíríà kò dáa fún wọn. Rẹ̀mí Tinubu ní kí ni wọ́n ń wá kiri? Pọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ tí wọ́n bá ti kúrò ní Nàìjíríà pẹ̀lú gbogbo òwe tí wọ́n kà, iṣẹ́ burúkú, iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ ẹ̀gbin ni wọ́n ń lọ sọ́hùn lọ́ọ́ máa ṣe, bíi kí wọ́n máa ṣiṣẹ́ afọlẹ̀, kí wọ́n máa gbé tọ̀gbẹ́gbẹ́ kiri fáwọn òyìnbó àtàwọn iṣẹ́ rádaràda bẹ́ẹ̀. Rẹ̀mí Tinubu níṣẹ́ táwọn èèyàn yìí ò lè dúró ṣe ńlé ni wọ́n ń lọ ṣe ńlùú òyìnbó, pé wọ́n kàn ń dààmú ara wọn lásán ni. Ọ̀rọ̀ tíyàwó Tinubu sọ yìí bọ́pọ̀ ọmọ Nàìjíríà nínú, pàápàá àwọn táwọn èèyàn wọn ti jápa. Àwọn kan fìkanra sọ̀rọ̀. Wọ́n ní ṣebí jápa ni Rẹ̀mí fúnra ẹ̀, pé ṣe bá Amẹ́ríkà lòun fúnra ẹ̀ ń gbé, tó ń ṣiṣẹ́ ńlé epo wọn lọ́hùn-ún, tó ń bá wọn tepo bẹntiróòlù ńlé epo, kó tóó di pó padà wálé ńgbà tọkọ ẹ̀ ríṣẹ́ gidi lọ́dọ̀ àwọn òyìnbó. Àwọn míì tiẹ̀ ń béèrè pé yàtọ̀ sí ńgbà tọ́rọ̀ òṣèlú dé, tí kinní náà sì dowó ńlá fúndìlé Tinubu, mélòó nú àwọn ọmọ wọn ló wà ní Nàìjíríà tẹ́lẹ̀? Àwọn yìí lẹ́nu obìnrin náà ò gbarú ọ̀rọ̀ tó ń sọ yẹn. Kó má sọ bẹ́ẹ̀ mọ́ rárá o, bóun náà ò bá fẹ́ gbọ́ burúkú ọ̀rọ̀ lẹ́nu àwọn. Ìkanra níyàwó Tinubu fi sọ̀rọ̀. Ìkanra páwọn ọmọ Nàìjíríà ń sá kúrò nílùú yìí lójoojúmọ́. Òun gẹ́gẹ́ bí ìyàwó ẹni tó ń ṣèjọba lọ́wọ́, ó rí kinní náà bí èyí tó lè kó fàsẹ́yìn borílẹ̀-èdè wa, àti pé irú fàsẹ́yìn bí òní mápọ́nlé bàjọba ọkọ rẹ̀, wọn ó kàn máa bẹnu àtẹ́ lù ú lójoojúmọ́ ni. Lóòótọ́ sì ni, kò sẹ́ni tí ó dé pápákọ̀ òfurufú Nàìjíríà tẹ̀rù ò ní bà á, nítorí bá a ṣe ń sọ pé ìlú le tó yìí, lójoojúmọ́ làwọn ọmọ Nàìjíríà ń pé síbẹ̀, ìlú òyìnbó ni wọ́n sì ń lọ. Bẹ́ẹ̀ bá sì rọ́gọ́rùn-ún èèyàn ńbẹ̀, 100 nínú wọn ń lọ láti má padà wá mọ́ ni. Ojoojúmọ́ sì leléyìí ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá wá ń ṣèjọba tó réléyìí tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ náà ó dùn, ọ̀rọ̀ náà ó sì bí nínú. Ṣùgbọ́n kanra tí Rẹ̀mí fi sọ̀rọ̀ kò tó táwọn ọmọ Nàìjíríà rárá. Ara ń kan wọ́n débìí pé tó bá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láàrin ọjà tí ó sì sáwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ kiri nítòsí, àwọn èèyàn lè kọlù ú pàápàá, nítorí ọ̀rọ̀ tó sọ mú ìbínú dání, bẹ́ẹ̀ ni kò sì tọ́ sí i lẹ́nu. Èèyàn tó bá fi ilé ẹ̀ sílẹ̀ tó ń sá lọ, kinní kan ló lè, kò sẹ́nìkan tínú ilé rẹ̀ yóò dẹ̀ lára tí ó sá lọ sílùú onílùú. Ṣebí kì í ṣe páwọn ọmọ Nàìjíríà kì í lọ sílùú òyìnbó tẹ́lẹ̀, ṣebí wọ́n ń lọ, wọ́n ń padà wálé ni. Àwọn òyìnbó sì fẹ́ràn wọn nítorí tí wọ́n bá dọ̀hùn, owó wọn ni wọ́n wáá ná. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń lọ sílùú òyìnbó lásìkò yìí ń sá lọ ni. Ohun tó wáá yẹ káwọn tó ń ṣèjọba títí dórí òun tó jẹ́ ìyàwó ààrẹ béèrè ni pé kí ló dé táwọn èèyàn yìí ń sá lọ? Ṣerú ìyàwó ààrẹ yìí tàbáwọn ọmọ rẹ̀ lè sá kúrò nílùú yìí bí? Kódà ńgbà tí ò tí ì dìyàwó ààrẹ, kò síye tí wọ́n fẹ́ẹ́ fi jẹun tí ò sí, kò síye tí wọ́n lè máa tàpò rẹsì tó jẹ́ kinní kan fáwọn, kò síye tí wọ́n ń tepo bẹntiróòlù tó kàn wọ́n. Bẹ́ẹ̀ ni kò sóko tí wọ́n dá sí Fúlàní onímàálùú ó jẹ, tí wọ́n sì tibẹ̀ donígbèsè ayérayé. Kò sí bá digunjalè náà ti lágbára tó tí ó nílé àwọn Tinubu lòún fẹ́ẹ́ lọ́ọ́ jà lólè. Bẹ́ẹ̀ ni bí wọ́n ń lọ lójú títì, kò sájínigbé kan tí ó láyà láti dá mọ́tò wọn dúró. Nígbà táwọn ẹ̀ṣọ́ lóríṣìíríṣìí pẹ̀lú ìbọn ńláńlá ń lọ bíi ẹgbẹ̀je, ta ní jẹ́ dá wọn lọ́nà? Kì í ṣe gbogbo aráàlú nírú eléyìí yóò tọ́ sí o, ṣùgbọ́n kálukú fẹ́wọ̀n bọ ohun tí wọ́n lè fi ṣayé tiwọn náà tí ó fi dára, tí ó sì dẹrùn fún wọn, owó oṣù tí ó tó wọn láti ná, tí wọ́n lè tọ́jú àwọn ọmọ wọn, tí wọ́n sì rán wọn lọ síléèwé láì làágùn. Kálukú ló ṣàfẹ́ kọ́mọ òun di nǹkan ńlá, owó tí wọ́n ó mú lọ sọ́sibítù tàbọ́sibítù tí wọ́n ó lọ tí wọ́n ó rí ìtọ́jú, tí wọ́n ó sì rówó tí wọ́n bá fẹ́ gbà ń bẹ̀ san, oúnjẹ tí ó tó láti jẹ fún wọn nígbà tí wọ́n ń ṣiṣẹ́ àṣekára níbi iṣẹ́ òòjọ́ wọn, bí wọ́n ti ṣe gbélé wọn tí wọn ò ní kúkú òjijì lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò àtàwọn ajínigbé, bí wọ́n ṣe rìn títì tí wọn ò ní jí wọn gbé.
Bí wọ́n ó ṣe lè dáko tí Fúlàní ò ní wàá pa wọ́n mọ́bẹ̀. Àǹtí Rẹ̀mí, bí gbogbo eléyìí bá wà ní, kò sẹ́nìkan tí ó filé rẹ̀ sílẹ̀ tí ó nílùú onílùú ló wù ú láti máa lọ́ọ́ gbé. Ẹni tó bá ń gbé tọ̀ tó ń gbégbẹ́ ńlùú òyìnbó rí fọkànbalẹ̀ ńbẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀ kì í ṣebi táwọn olóṣèlú ó kó gbogbo owó àwọn aráàlú ná, tí wọ́n sì tún jẹ gàba lé wọn lórí, tí wọ́n máa sọ̀rọ̀ burúkú fún wọn. Bẹ́ẹ̀ ìṣẹ́ tó ń ṣàwọn aráàlú wọ̀nyí lọ́dọ̀ àwọn jẹgúdújẹrá àtàjẹlójú onílé yìí ló ti wá. Nítorí bẹ́ẹ̀, bára bá ń kan Rẹ̀mí Tinubu, ọkọ rẹ̀ àtàwọn tí wọ́n ń bá ṣèjọba ni kò fìkanra mọ́ o. Bó bá fìkanra máwọn ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rẹ̀ ò ní yàtọ̀ sí tẹni tí bàbá ẹ̀ kú tó wá ń wẹ́ni tó jẹ bàbá ẹ̀ lówó kiri. Àfàìmọ̀ kó má pàdé ẹni tí bàbá rẹ̀ náà jẹ lówó o. Kí kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀ o, gbogbo wa lára ń kan. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye.